Ah, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ̀yin olólùfẹ́ mi, ṣe rí ọ̀rọ̀ tí mo mú wá fún yín yìí, information tí mo mú wá fún yín yìí, mo mọ̀ pé ọ̀rọ̀ yẹn ó ti di yam scatter scatter lórí ayélujára bí ajere, lórí ayélujára, lórí íńtánẹ́ẹ̀tì. Ọ̀rọ̀ yẹn ti di all over the world. Tí n bá sọ pé all over the world, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ gbà bẹ́ẹ̀ sí mi lẹ́nu. Ọ̀rọ̀ K1 The Ultimate, King Wasiu Ayinde, K1 The Ultimate, òun ni mo ní kí sáré wá mú information yìí fún ẹ̀yin olólùfẹ́ mi. Ó ṣeé ṣe kí ẹ̀yin olólùfẹ́ mi kan kí ẹ ti gbọ́ o, àmọ́ ẹ jọ, bí oníkálukú ṣe máa ń fi ojú rí ọ̀rọ̀ títí ẹ̀, ọ̀ bí oníkálukú ṣe máa ń view nǹkan, ọ̀ experience tí oníkálukú ní pẹ̀lú issue Alhaji K1 The Ultimate, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o, ọ̀tọ̀ọ̀tọ̀ ni o. Tí ẹ bá dé orí social media, oríṣiríṣi encounter ní King Wasiu Ayinde ló ti ní pẹ̀lú àwọn èèyàn. Òun ló ṣe jẹ́ wípé ẹ má sọ wípé torí pé eléyìí ti sọ pé ẹ ó ṣe kinní kan, ẹ bóyá nǹkan tẹ́lẹ̀ náà tó máa sọ nìyẹn. Irọ́ o. Ojú tó ní kálukú fi ń wo ọ̀tọ̀ọ̀tọ̀, experience tó ní kálukú dẹ̀ ti ní pẹ̀lú King Wasiu Ayinde ọ̀tọ̀ọ̀tọ̀. Ṣẹ́rí mi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí náà, èmi náà ti ní encounter pẹ̀lú King Wasiu Ayinde. Mo ti ní encounter pẹ̀lú wọn rí lẹ́ẹ̀kan. So òun mo ṣe sọ wípé ẹ má torí pé bóyá ẹ ti gbọ́ lórí social media kan, nǹkan kan náà lẹ́ni yìí náà máa sọ. No, that is why ìtọ́jú pé báwo náà Yorùbá ṣe máa ń pa òwe yẹn, wọ́n máa sọ pé àfọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n kò ń jẹ́ ká pe àgbà níwèrè. Gba ìmọ̀ràn eléyìí, gba ìmọ̀ràn eléyìí, gba ìmọ̀ràn eléyìí, òun ni ọlọ́gbọ́n máa fi ń ṣe ọgbọ́n. And kí n tó tẹ̀síwájú lórí ọ̀rọ̀ Wasiu Ayinde, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọ̀rọ̀ bàbá wa Bọ́lá Ahmed Tinubu. Ẹ wo bí King Wasiu Ayinde bó ṣe bá bàbá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀, bí ìgbà tábà sọ wípé ó ń bá àbúrò ẹ̀ sọ̀rọ̀, àbí ìgbà tábà sọ pé ó ń bá ọmọ ẹ̀ sọ̀rọ̀. Gbogbo àwọn èèyàn ń sọ pé Wasiu Ayinde ó ní ìgbéraga, ó láfojúdi, Ọlọ́run ló mọ ohun tó ń gbénú ẹ̀. Lótìtọ́ ni, lótìtọ́ ni, Wasiu Ayinde wọ́n ní ìgbéraga lótìtọ́ àti lódodo. Tá bá ní ti ọjọ́ orí, ẹ jù mí lọ o. Tá bá dẹ̀ sọ pé ti owó àti ipò, ẹ jù mí lọ o. Àmọ́ níbi tí ọ̀rọ̀ gbédè yìí, tí òótọ́ ọ̀rọ̀ bá délẹ̀, ẹ jẹ́ ká bára wa sọ. Tó bá sọ pé Wasiu Ayinde wọ́n ní ìgbéraga, lótìtọ́ ni wọ́n ní ìgbéraga lóòótọ́. Wọ́n dẹ̀ ní ìgbéraga òun ló ń ṣíwájú ìparun. Ìgbéraga ìgbéraṣánlẹ̀ ni. Èmi ò gbàdúrà kẹ́ wálẹ̀ o, èmi ò dẹ̀ gbàdúrà kẹ́ lọ sí oko ìparun, but tẹnu bá ti ń kúnyàn jù, tẹnu bá ti ń kúnyàn jù, àná ó yẹ kí onítọ̀hún kó ṣọ́ ara ẹ̀. Wọ́n ní tí ṣìgìdì bá fẹ́ tẹ́ ló máa ní kán gbé òun lọ sí odò, kán lọ wẹ̀ fóun. Ṣé ara àwọn àáfàá tẹ bu ẹnu àtẹ́lù yìí? À sà, ẹ ti kọjá ìyá ara yín o, ẹ ti kọjá ìyá ara yín o. Ẹ bá bàbá Bọ́lá Ahmed Tinubu sọ̀rọ̀ bí ìgbà tẹ́ ń bá ọmọ yín sọ̀rọ̀. Ẹni pọ̀rọ̀ yẹn náà lọ lórí social media. Mo kọ́kọ́ fẹ́ dá sọ̀rọ̀ yẹn gbà yẹn. Ọ̀gá mi kan, Adéọmọdé, ó ní kí n má dá sí i. Ó ní bóun ṣe wo sàpọ̀n ọ̀rọ̀ yẹn, ó ní bóyá wọ́n fi ń ṣe bàbá àtọmọ ni. Mo ní but nevertheless, bó ṣe lè nǹkan máa fi ṣe bàbá àtọmọ tó, ohun tó yẹni ló yẹni, okùn ọrùn yẹdìyẹ. Nínú gbogbo ẹ̀yà tó lọ́hún dá, nínú gbogbo the whole world, àríkà àdẹ̀rí gbọ́ wípé ẹ̀yà Yorùbá àwa la ní respect jù. Níbo ni Wasiu Ayinde fi respect sí? Number one citizen of Nigeria for that matter. Ṣé tọjọ́ orí ni kí á sọ ni, àbí towó ni ká sọ ni, àbí tipò ni ká sọ ni? Tó bá tẹ̀ fẹ́ fìyàn gba star, àbí bábá ọ̀nà wọn yẹn jẹjẹ, ṣé bíi ti number one citizen ṣóun wá ni? Ẹ ṣe rí àbùkù yẹn tọ́lọ́run sọ wípé ó máa kan Wasiu Ayinde, òun náà ló tún jẹ́ kó tún lọ ta sí àwọn àáfà tó ní wọ́n wá gbẹnu sí i. Ẹ Portable àbúrò ẹ̀ tí ṣé ọmọ ní ká tiẹ̀ pé Portable sí àbí àbúrò náà? Ó lè bí Portable ọmọ yà, ó lè bí Portable ọmọ, ọmọ ẹ̀ ní Portable jẹ́. Portable ti fi ọ̀rọ̀ ẹ̀, ó ti sọ di orí sìn.
Ó ti sọ́dọ̀rin. Ẹ wá gbọ́, ẹ wá gbọ́ bí Portable ṣe kọ́.
Fàtíyà oyin mama. Ganusi Ganusi.
Ṣé ń gbọ́?
Yébà Ganusi Ganusi.
Ṣé ti ń gbọ́?
Gàyín Fàtíyà gá. Ganusi. Gàyín Fàtíyà gá. Ganusi.
Ṣé ń gbọ́?
Àyìndé Fàtíyà gá.
Ganusi.
Wàsíù Àyìndé. Ọ̀nù Fàtíyà gá.
Ganusi. Ganusi. Ganusi.
Owó ti dé.
Wá Ganusi. Ẹ wá Ganusi. Ọtí ti dé, ẹ wá Ganusi.
Igbó ti dé.
Wá Ganusi.
Igbó Ganusi.
Ṣé ń gbọ́?
Bọ́tí Ganusi.
Ṣé ń gbọ́?
Ṣóbó Ganusi.
Ṣé ń gbọ́?
Ok, Ganusi Ganusi.
Ẹ́.
Ayé yìí tún ti bàjẹ́ o.
Ayé àwọn bàbá ẹ ló máa bàjẹ́.
Àìsàn Àyìndé báyìí, ó fẹ́ fojú jọ Ganusi.
Ṣé ń gbọ́?
Ok, Ganusi Ganusi. Fàtíàgá. Ganusi Ganusi.
Ṣé ti ń gbọ́?
Oya Ganusi Ganusi. Lọ́lá Fàtíyà oyin mọ́mọ́. Ganusi Ganusi. Gàyìn Fàtíàgá. Ganusi. Àyìn Fàtíàgá. Ganusi.
Ṣé ti gbọ́?
Fàtíàgá. Lè mú kó tó lọ ó gbó lọ Gàyìn Fàtíàgá Ganusi. Ee, Ganusi kọ́rì ó fẹ́ fojú jọ Gani o.
Àwọn àfáàná ń yẹ̀yẹ́ yẹn o.
Àyìndé kọ́rì báwo. Àyìndé Fàtíàgá Ganusi. Wàsíù Àyìndé ọ̀nà Fàtíàgá Ganusi.
Ṣé ń gbọ́?
Ganusi Ganusi. Ẹ wá Ganusi. Owó ti dé, ẹ wá Ganusi. Ganusi Ganusi. Ọtí ti dé, ẹ wá Ganusi. Igbó ti dé, ẹ wá Ganusi.
Ṣé ń gbọ́?
Igbó Ganusi. Bọ́tí Ganusi. Ṣóbó Ganusi. Ok, Ganusi Ganusi. Ayé yìí tún ti bàjẹ́ o.
Ayé àwọn bọ́ọ̀dẹ.
Àìsàn Àyìndé báyìí, ó fẹ́ fojú jọ Ganusi. Ok, Ganusi Ganusi.
Ṣé gbọ́? Kírú Portable kó máa kókó ti sọ ọ̀rọ̀ Wàsíù Àyìndé, kó ti wá sọ dorí sìn against àwọn àáfàá. Ṣe ti rí? Mo lé mi àti Wàsíù Àyìndé náà àti ní ẹ̀kántàrì. Kí n tó sọ, ẹ̀yin olólùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kí fídíò yìí kó dọ̀dọ̀ Wàsíù Àyìndé. Mo mọ̀ pọ̀pọ̀lọpọ̀ fídíò ti jáde o. Ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí. Mo fẹ́ kí fídíò yìí rìn. Ẹ jẹ́ káwọn èèyàn ká kẹ́kọ̀ọ́ látara àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ohun mo yẹ sọ fún un pé ẹ̀yin olólùfẹ́ mi, ṣé rí gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ń gbọ́ lórí ìkànnì yìí, ẹ̀kọ́ ni kó máa jẹ́ fún gbogbo wa. Ẹ jẹ́ ká máa learn ní àtàrà irú nǹkan báyìí. Ẹ bá mi share fídíò yìí, kéde bá mi subscribe sílẹ̀ ilé Global TV. Ẹ jọ̀ọ́, fáǹfààní ẹ̀yin tẹ́ ẹ ti subscribe, ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe kí gbogbo àjọ máa jẹ ìgbádùn ètò yìí. Kí ni nǹkan tí mo fẹ́ sọ? Mo lémi àti Wàsíù Àyìndé gan àtijọ́ ní ẹ̀kántàrì ní ilé ẹ̀ tó wà ní Ọkọ́ta ní ọdún náà lọ́hùn. Mi ò lè rántí yí ẹ̀yẹn mọ́. Nígbà tí àá náà ṣe máa ń ṣe taxi, tá a máa ń ṣe kabúkabú. Tí ẹ bá gbàgbé pé mo ní nígbà tí ìjà Olúọmọ àti Zaria tí ó ṣẹlẹ̀ ńgbà yẹn, ẹ̀yin tẹ́ bá ń follow mi dáadáa, ẹ mọ bí mo ṣe sọ̀rọ̀ ìjà Olúọmọ àti Zaria dáadáa. Mo ní àwọn tí mo mọ̀ dáadáa ni èmi àti Olúọmọ àti Zaria àjọ jẹ àjọ close dáadáa lóṣòdì ní Bọ́ládalẹ́. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá mọ̀ bẹ̀, òun lẹ̀ ń gbọ́ yìí. Àjọ close dáadáa. Tó Olúọmọ gan bá ń wo fídíò yìí, òun gan máa testify sí i. Olúọmọ jẹ́ one of my best customer tó yẹ pé wọ́n máa ń pè mí gbà yẹn pé, "Ó yá, Túndé, wá bá mi gbé lágbájá lọ sí báyìí." Wọ́n máa, in fact, gbogbo oríṣiríṣi ibi ni mo máa ń lọ fún Olúọmọ. Ní ọjọ́ tá à ń sọ yìí, bóyá wọ́n ní ẹ̀bùn kan tó fẹ́ fún King Wasiu Ayinde ní Ọkọ́ta ńgbà yẹn, àwọn pẹ̀lú Gàjì ni wọ́n jọ dúró ńjọ́ yẹn. Olúọmọ pẹ̀lú Gàjì ni wọ́n jọ dúró ńjọ́ yẹn ní hòtẹ́ẹ̀lì kan tó wà ní Bọ́ládalẹ́. Hòtẹ́ẹ̀lì yẹn, wọ́n ti rà á sí, wọ́n ti change orúkọ ẹ̀, Macleaf Hotel. Hòtẹ́ẹ̀lì yẹn ń jẹ́ ńgbà yẹn. Gbogbo ẹ̀yin ọmọ Òṣòdì, gbogbo ẹ̀yin ọmọ Bọ́ládalẹ́, ẹ̀ máa tẹ̀síwájú ìsọ̀rọ̀ yìí. Hòtẹ́ẹ̀lì yẹn ó fèsì express. Ibẹ̀ ni ní ọjọ́ náà lọ́hùn tí Alhaji Olúọmọ ńgbà yẹn tó fi pè mí pé kí n wá bá àwọn lọ sí Ọkọ́ta. Mo ní kí ni mo fẹ́ lọ ṣe ń bẹ̀? Wọ́n ní mo fẹ́ lọ deliver parcel fún King Wasiu Ayinde. Wọ́n ní ṣiṣẹ́ mo mọ́lé ẹ̀? Mo ní mo mọ́lé ẹ̀ yà. Wọ́n dẹ̀ gbé parcel yẹn fún mi lọ́jọ́ náà lọ́hùn. N bá fèsì ọ̀nà Ọkọ́ta. Mo fèsì ọ̀nà Ọkọ́ta níjọ́ tá à ń sọ yìí.
Mo yẹ fèsì ọ̀nà Ọkọta nìyẹn. Nígbà tí mo délé o King Wasiu Ayinde, mo gba kí tọ́wọ́ dẹ̀ sọ pé géètì ó thick, ó nípọn, géètì ilé ẹ̀ nípọn. Mo gbá géètì, mo gbá géètì, mo gbá géètì, anybody ò dá mi lóhùn. Mo gbá géètì, mo gbá géètì, anybody ò dá mi lóhùn. Mo gbá géètì, mo gbá géètì, anybody ò dá mi lóhùn. Ọwọ́ tí wàá ń ta mí, ṣé kí wàá dá kínní yìí padà ni? Mo yẹ gbá géètì yẹn, mo expect pé kí security kó jáde. Gbogbo báyìí ni pé àbí security wọnú lé lọ, ó lọ yàgbẹ́. Mo ṣe wá òkúta kan lẹ̀lẹ́ nìyẹn. Mo ṣe mú òkúta yẹn nìyẹn, mo fi gbá géètì yẹn pé in the hope pé anywhere tí security bá wà nulẹ̀, á lè gbọ́. Mo gbá géètì yẹn gan gbágbágbágbágbá. The next ohun tètè máa gbọ́, olórí burúkú ọmọ àlè wo ló ń gbá géètì tí wọ́n fowó tọ́ yẹn? Níwájú Ọlọ́run àtèèyàn, gbogbo mẹ́ẹ̀dì mi ni pé gateman ló ń sọ̀rọ̀. Olórí burúkú ọmọ àlè wo ni wọ́n fowó tọ́ tó ń gbá géètì bẹ́ẹ̀ yẹn? Èmi náà wá sọ pé òpònú ọmọ àlè wo ni òdúró sẹ́nu géètì tí wọ́n fi sí? Wọ́n yẹ dá ẹni ẹ lóhùn nìyẹn o. Òun ní olórí burúkú ọmọ àlè wo ni wọn ò fowó tọ́ tó ń gbá géètì yẹn? Èmi ní ọ̀dẹ̀ òpònú ọmọ àlè wo ni wọ́n fi sẹ́nu géètì tí ò dúró sẹ́nu iṣẹ́? Ìgbà tí máa rẹ́ tó máa ṣí géètì, ó bá di Alhaji King Wasiu Ayinde. Ah, bá kí wọn, bàbá, ẹ kọ́ ọ̀lẹ́ o, ṣé èmi ni wọ́n ń sọ̀rọ̀ síbẹ̀ yẹn? Mo ní sáà mi mọ̀ pé ilẹ̀ ń sọ̀rọ̀, gateman ni mo rò pé ó ń sọ̀rọ̀. Mo ní moreover, mi ò expect pé mo máa gbọ́ èpè lórí pé èèyàn ń kan gate, and actually gateman ni mo tẹ̀ pé ó ń sọ̀rọ̀ nà. Òun ló yẹ kí èmi náà fi èpè dá lóhùn, because èmi ò expect kéèyàn máa ṣe wá dúró èpè bẹ́ẹ̀ yẹn fẹ́ni tó kàn kan gate. Mo ní but mi mọ̀ pé yín ni, ẹ má bínú. Ẹ̀yin náà ẹ wò, ẹ wò, èwo ni kéèyàn kan gate kó dẹ̀ jẹ́ pé èpè ló máa fi dá lóhùn? Ṣó bójúmu? Ṣó make sense? Ìjọ yẹn ni mo kọ́ máa wà ní ẹ̀kántà, mo máa kàn ń rí, mo máa kọ́ gbà Àyìndé ló ń lọ yẹn, òun ló ń kọrin yẹn, a sọ̀rọ̀ face to face rè. Ìjọ yẹn ni the first day, and ìjọ yẹn náà dẹ̀ ni the last. But inú mi dùn wípé mo reply. Tó yẹ pé mi ò reply ìjọ yẹn ni, ó máa dùn mí, torí mi ò expect nírúnú lébẹ̀ yẹn kí irú nǹkan bẹ́ẹ̀ yẹn máa jáde. Kódà gan mi ò expect ẹ̀ sí gate man gan sef, but whoever tó ṣẹ́rú èpè bẹ́ẹ̀ yẹn fún mi, èmi náà dá padà fún. Lóòtítọ́ àti lódodo, mo ní kó má bínú. Actually, mi ò expect nǹkan bẹ́ẹ̀ gan lẹ́nu wọn àṣàgbàlagbà, àgbàjúgbajà èèyàn. Nǹkan tí mo expect pé, ah, ìwọ wo ló ń gbá géètì bẹ́ẹ̀ yẹn? Simple. Kí ni ẹ sọ pé èmi ni o? Ìwọ wo? Ah, èmi lágbájá ni o, wọ́n rán mi sí yín ni o. Nǹkan tí mo expect nìyẹn. But at the end of the day, ló ní ẹ̀hẹ́n, kí ló fẹ́? Mo ní MC Olúọmọ ló rán mi sí yín, wọ́n ní kí n gbé gift yìí fún yín. Ta ló tún wà ń bẹ̀? Mo ní àwọn pẹ̀lú àti Gàjí ni wọ́n jọ wà ń bẹ̀. Ó ní okay. Ó dẹ̀ gba gift lọ́wọ́ mi, ó dẹ̀ wọnú ilé lọ. That is end. Kí ni nǹkan tí mo fẹ́ fàyọ ni wípé tó bá sọ wípé Wasiu Ayinde ní ìgbéraga, lótìtọ́ ó ní ìgbéraga. Mo ti ń gbọ́ àwọn ọ̀rọ̀ lóríṣiríṣi against King Wasiu Ayinde. Kódà nígbà tí mo dé páàkì padà lọ́jọ́ yẹn tí mo sọ fún ọ̀rẹ́ mi kan, Adeleke ọmọ Ọ̀dẹ́ṣínà, tó bá ń gbọ́ mi báyìí, arántí ọ̀rọ̀ tí mo ń sọ yìí. Mo ní ọkọ̀ báyìí báyìí má ṣẹlẹ̀ láàrin mi àti Wasiu Ayinde lé ní. Ó ní kò máa jẹ́ tuntun, ìgbéraga máa yẹn máa pọ̀ gan. Wọn ló tẹ̀ tó wá wọ́ọ̀tì débi pé níjọ́ kan wọ́n ní bóyá ó ń bọ̀ láti bóyá Èjìgbò àbọ̀kọ́ta àbí kejì àti ẹni mi ò tiẹ̀ rántí mọ́. Wọ́n náà wọn àwọn ọ̀nkù wa, àwọn ẹ̀gbọ́n wa, àwọn àbúrò wa tó máa yé bàbá kẹ́ ẹ̀ Kẹ́mi Ọlágùn ẹ̀mú rọ̀ wọn ẹ̀hẹ́n. Wọn náà bá dẹ̀ sà wọ́n jọ yẹn. Wọ́n ní the next year Àyìndé máa ṣe ó fàbọ̀n yọ bẹ́ẹ̀ ní straight. Kí là ń gbé? Kí là ń gbé? Kí là ń gbé? Tó o bá ní nǹkan tó fẹ́ fún wọn, fún wọn. Tó bá dẹ̀ ní, máa lọ. Ewúládé fàbọ̀n yọ. Wọn ló ní ìgbéraga, wọn náà láhùn, wọn náà ní gbogbo ẹ̀. Ẹ wá dúró, gbogbo àwọn èèyàn wá ń sọ̀rọ̀ yìí against wọn láti jọjọ́ yìí. King Wasiu Ayinde, wọn ò dé torí ẹ̀ kọ́ dẹ̀ tó wá change, wọn ò torí ẹ̀ kọ́ tó yíwà padà. Mi ò fẹ́ dá sọ̀rọ̀ yìí tẹ́lẹ̀ tẹ́lẹ̀, but nígbà tó wá di pé nígbà tí bàbá wa Tinubu ṣẹlẹ̀ yẹn, ó ní mo ti kọ́kọ́ fẹ́ dá sí pé ah ah, Wọ́n ní màá yìí ní ìgbéraga, wọ́n ní bàbá ẹ̀gbọ́n yìí ní ìgbéraga. Wá kíní yìí kan tó ń wọ bàbá yìí ní ẹ̀wù ni o. Àwọn kan ní ẹ bóyá kò mọ̀ pé kíní ẹ máa jáde. Mo ní no, mo ní mo wo fídíò yẹn. I watch the video by myself. Èmi ò kàn kí n like kí n máa play fídíò ní fídíò. Mo watch fídíò yẹn. Téèyàn bá ń receive call tó o dẹ̀ ń fèsì kámẹ́rà, wàá mọ̀ pé èèyàn kan ń record ẹ̀ náà. O dẹ̀ fi fóònù tó ń rí receive, kò ṣe pé o fi sí silent, o fi sí speaker tó loud gan mí ni pé Wasiu Ayinde mọ̀ọ́mọ̀, ó mọ̀ọ́mọ̀, bóyá ó ti mọ̀ pé aṣáájú máa pè wọ́n, àbí nígbà tí aṣáájú pè, ó sọ pé ah, bóyá ó pè kán náà ọmọ tọ́jọ́ wà nílé bẹ̀ pé kí yẹn máa ṣe record yẹn, torí pé kí ni kò ń ṣe nǹkan tó bò, kò ṣe pé bíyà wọ́n jí kíní yẹn record kan no, wọ́n record kíní yẹn intentionally ni. Òkè ó wá record ẹ̀ nìyẹn. Secret ni nǹkan tí aṣáájú tó ẹjọ́ ń pera yín fún. Bàbá ń kí yín pé ẹ kú léde màmá yín, ẹ kú ṣe kíní kan, ìyà ò ní jẹ yín o. Ìgbà tí Wasiu Ayinde máa dáhùn, à ìyà ò tiẹ̀ lè jẹ mí níbi tí ìwọ wà, kó máa lo ìwọ fún bàbá wa Tinubu níbi tí irú ìwọ wà. Can you imagine? Can you imagine? A dẹ̀ gbọ́ wípé nínú gbogbo ilẹ̀ tí Ọlọ́run dá, àwa Yorùbá la ní respect jù. Níbo ni Wasiu Ayinde fi respect yìí sí? Ọ̀rọ̀ yẹn lọ gan lórí social media. Mo mọ̀ pé àwọn tó sì ń bínú sí ọ̀rọ̀ yẹn, wọ́n sì wà. Tọ́rọ̀ yẹn ò tí ì tán nínú wọn, tó ń bínú lórí ọ̀rọ̀ yẹn, wọ́n wà. Tọ́rọ̀ yẹn ò tí ì tán nínú wọn. Now màmá yín tó wá kú náà, táwọn àáfàá wá wá, ẹ wá ní ẹ wọn lè, ẹ jẹ́ kí n play fún yín. Ilé bàbá yín kan wà nílẹ̀, wọn ò dúró ńbẹ̀. Ilé màmá yín kan wà nílẹ̀, wọn ò dúró ńbẹ̀. Ọ̀dọ̀ mi bí ni wọ́n wá ganu sí. Can you imagine? Àbùkù ní fún gbogbo ẹ̀yin àáfàá. Ẹ gbọ́.
Àwọn àfa wọn rí bẹ́ẹ̀. Ilé bàbá mi fìdí pọ̀tẹ́. Àwọn àfa wọn lọ́bẹ̀.
Ṣé ẹ gbọ́?
Wọ́n wá ṣe kí wọ́n wá ganu sí.
Ẹ gbọ́?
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 Wọ́n wá ganu Wọ́n wá ganu sí.
Ní wọ́n wá ganu sí. Ilé bàbá òun wà ní
Wọ́n wá ganu síbí.
Ẹ̀jọ̀.
Ọ̀rọ̀ burúkú ni.
Ìkan náà àfa ló ń dá lóhùn yẹn o.
Ọmọ burúkú. Ọ̀rọ̀ burúkú ni kéèyàn sọ pé àwọn àfa wọ́n wá ganu sí àyè lẹ́nu ọmọ burúkú.
Ẹ̀wọ̀n tí ń lọ nísìnyí lásìkò tá a wà yìí nípa ọ̀rọ̀ olórin olórin alágbèéní
Ṣé ń gbọ́? Òun ni wọ́n wá ganu.
tó ń fi ẹnu fèsì, tó ń fẹnu tẹ́lẹ̀ àwọn àfa, ó sọ wípé ẹ̀yin àfa tẹ wá ganu.
Can you imagine?
Lẹ́nu ọlọ́run, ó ní ẹ̀yin àfa tẹ wá ganu síbi, ẹ wá ganu síbi. Ó fi sọ̀rọ̀ ọjọ́ 3 gbáko làwọn àfa fi ń polówó ẹnu nínú orí social media pé ẹ̀rọ kìlọ̀ fún o, ẹni ó tún ṣe o, tí o bá tún ṣe yóò gbọ́wọ́ ga o.
Ṣé ń gbọ́?
Ó sì gbọ́, kò ṣàtúnṣe ẹ̀.
Because ìgbéraga.
Mufti Diyar Asẹ́fẹ̀ Faruk Miskinu Billah. Ẹ bá ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí. Bàbá yẹn wá lọ bí ìjókòó ẹ̀. Wọ́n lọ ṣe ìdárò ẹ̀mí ó di méjì. Wọ́n lọ ṣe ìdápadà ìdìde tiẹ̀ náà tó dìde sí tiwọn. Ó di méjì. Wọ́n wá wòye pé wọ́n wá tójú àwọn àfáà tó kóró, ojú àwọn àfáà kọ́rẹ́ lọ́wọ́ níbi ìjókòó. Àwọn àgbàlagbà àfáà Jẹ̀bú, Ogun State, Lagos State, gbogbo wọn pọ̀ mbẹ́. Bàbá yẹn wá ní kọ́rọ̀ tó máa lọ jìnnà ká tó ṣe fìdáwò. Alájì tó sọ pé kò sí àwọn àfáà tó láwọn àfáà ganu.
Ẹ máa gbọ́ o.
Ló bá dìde. Ní wọ́n sọ fún yín pé Sọ fún àwọn àfáà kankan ká má bínú, gbólóhùn ẹ̀yọ̀ kan náà.
Ẹ máa gbọ́ o.
Ẹni ẹ̀yà àfáà ẹ má bínú o.
Simple.
Ó sì jábọ̀ ni. Ó lóun ò ṣe mistake.
Ṣe gbọ́?
Ẹ wò kan. Lẹ́nu ẹ̀ lọ́hùn, ó ní òun ò ṣe mistake.
Ṣe gbọ́?
Kí ló dé? Ó ní ká mú evidence wá. Bàbá mú tuntun sọ pé evidence bẹ lórí social media, ẹ bá ti tẹ́lẹ̀ sí yóò gbé wá. Ó ní no, ó lálákọ̀wé lòun. Àwọn alákọ̀wé wo de kí apologize.
Can you imagine?
Bàbá mo ti wá rí i pé n tó dáa jù ni n tó sọ òun káwọn adákẹ́ ń bẹ̀. Kíní tí máa wà lára rẹ̀ òun ó ti kùn nù. Kò sí ní gba òdodo lásìkò wọn wá dákẹ́ fún un.
Ẹ dì mú. Ṣe gbọ́ point yẹn?
Ìdákẹ́ fún tó dákẹ́ fún yẹn, wọ́n wá fi sọ ìwọ pé mílẹ̀ àhámí.
Ẹni tó lè fẹ́ mi, ṣe gbọ́ point yẹn? Wọ́n ní àáfàá yẹn sọ wípé òun kàn mọ̀ọ́mọ̀ dákẹ́ fún ni pé torí kinní tó ń gun yẹn ó tún ti gùn. Ẹjọ́, kí ni nǹkan náà? Ṣe ti rí? Ṣe ti rí pé King Wasiu Ayinde wọ́n ti ṣe rí pé King Wasiu Ayinde wọ́n ti expose ara wọn?
Ṣe rí i pé ọ̀rọ̀ wọn ti ń kọjá báwọn èèyàn ṣe ń expect ẹ̀? Ṣe gbọ́n nǹkan tá àfa yẹn sọ? Àfa yẹn ní òun ti mọ̀ pé kinní ẹ̀ ti gùn nìyẹn nígbà tó ń sọ pé ó sọ̀rọ̀ sáwọn èèyàn Ọlọ́run. Ẹ má gbàgbé pé àwọn tí Wasiu Ayinde sọ̀rọ̀ sí kò ń ṣèyàn kan o, kò ń ṣèyàn méjì o, kò ń ṣèyàn mẹ́ta o. Gbogbo àwọn àfa lọ̀rọ̀ yẹn bá wí, àtàwọn tó wà ń bẹ àtàwọn tí ò sí ń bẹ. Wọ́n nítorí pé kí ni ojú tọ̀rẹ́ mi olójú òtí ẹ̀, gbogbo yín lójújọ tí o. Ojú tó bá ti ti ọ̀rẹ́ ẹ tó wá ń rò pé bóyá ojú òtí ẹ̀, gbogbo yín lójújọ tí o. Record pọ̀ tí mo lè play fún báyìí, ó kàn pé mi ò kàn máa ń like máa gba time ẹ̀yin olólùfẹ́ mi ni. Ọ̀rọ̀ yẹn gùn gan, ohun tó gùn ni jọ́ọ̀sì pé kò kàn ṣe ẹ má bínú, ó ṣèṣì ó jábọ́ ni. Ẹgbọ́n nǹkan tó ní Wasiu Ayinde sọ, ó ló sọ pé òun ò lè bẹ̀bẹ̀ pé kí ni kò ṣèṣì, kò ṣe mistake. O definitely ó mọ̀ọ́mọ̀ sọ ni. Òun mo ṣe sọ wípé ti fídíò ti bàbá wa Bọ́lá Ahmed Tinubu yẹn náà, ó mọ̀ọ́mọ̀ dà síta ni, kò ń ṣe nǹkan tó ṣèṣì. Ẹ àwọn àgbẹ̀dẹ ìbọn wọn ní tí ṣìgìdì bá ti fẹ́ tẹ́ ló máa ń ní kán gbóhùn lọ sódò pé kán lọ wẹ̀ fóun. Ó dàbẹ̀ ní pé Mr. Wasiu Ayinde, àsìkò ẹ̀tẹ́ wọn ti ń tó. Wọ́n ní tí bàtà bá dẹ̀ ti ń rán pọlápọlá, ó ti fẹ́ ṣe kí ni, ó ti fẹ́ ya nìyẹn. Ẹ Ọlọ́run ní jẹ́ kẹ́ ẹ ya o, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ tẹ́ o, Ọlọ́run jẹ́ kẹ́ ẹ ṣubú o. Èmi ò wá ṣubú yín, èmi ò dẹ̀ wá ẹ̀tẹ́ yín, torí ìṣubú yín ò da nǹkan kan fún mi, ẹ̀tẹ́ yín kò da nǹkan kan fún mi, bí kò ṣe kẹ́ ẹ ronúpìwàdà. Àwọn tẹ́ ẹ sọ̀rọ̀ sí ṣé tẹ̀rí náà látòrí number one citizen Bọ́lá Aṣíwájú Ahmed Tinubu tẹ́ ẹ ti kọ́kọ́ rí fi yẹn náà, ó dàbẹ̀ ní pé ìbẹ̀lẹ̀ tẹ́ yín ti ń bọ̀. Ẹ ti rí sìn, ẹ tún ti fẹnu kọ lọ́dọ̀ àwọn àfa, ẹ fẹnu kọ lọ́dọ̀ wa bàbá Bọ́lá Ahmed Tinubu. Tó bá yẹ pé bàbá yẹn sọ̀rọ̀ ọjọ́ yẹn ni wọ́n lè ní bóyá àtúbọ̀tán ọ̀rọ̀ yẹn òun ló ṣẹlẹ̀ tẹ́ tó fi ẹnu kọ. Bàbá yẹn dákẹ́, bàbá yẹn pé ọmọdé ló ń ṣe ẹ́, máa rí mi fín, àgbà ló máa ń gbà. Bàbá yẹn kàn gbà pé olórí ni mí. Ẹ dẹ̀ mọ̀, olórí ń gbà mí, oríṣiríṣi ẹ̀gbin náà ló máa ń ta sí wọn ní ara, wọ́n gbọ́dọ̀ gbà náà ni. Bàbá yẹn gbà pé wẹ́ olórí ni mí, bí ọmọ náà ló jẹ́ sí mi àbí bí àbúrò náà ló jẹ́ sí mi. Ok, má worry, àwọn tó máa treat fuck up ẹ, wọ́n á treat fuck up ẹ. Bóyá bí bàbá yẹn ṣe rò lọ́kàn nìyẹn. Bàbá yẹn dákẹ́, wọn sọ nǹkan torí àgbọ̀ pé bàbá Bọ́lá Ahmed Tinubu wọ́n sọ nǹkan kan, àwọn èèyàn ló ń jà fún wọn, bàbá yẹn ò sọ nǹkan kan. Now ẹ tún wá wò ó sí kíní ìgbéraga yẹn tún ti wá ti Alhaji Wasiu Ayinde, ó tún ti tì wọ́n títí títí tí wọ́n tún ti fẹnu kọ lọ́dọ̀ àwọn àfa. Báwo yìí ò bá ṣe wá níyì tó, bí ò bá ṣe wá tètè die down tó, kán dẹ̀ tọrọ just ìṣẹ́jú kan, one minute, wọ́n kàn fi sọ pé ah, gbogbo ẹ̀yin àfa, I'm sorry o, bí mo ṣe rò kọ́ lẹ ṣe think ẹ̀yẹn o, bí mo ṣe sọ́kọ́ nìyẹn ọ́, bí mo ṣe gbé kalẹ̀ kọ́ nìyẹn o, nǹkan tí mo rò tí mo fi sọ òun kọ́ nìyẹn o, but ẹ jọ ẹ ṣàforíjì fún mi o. Ọ̀rọ̀ yẹn á bá dẹ̀ die down síbẹ̀. Ẹ wo nǹkan tí Wasiu Ayinde fi dá wọn lóhùn. Alákọ̀wé lòun, alákọ̀wé ò kì í tọrọ dáríjì, òun ò ṣẹ̀ṣẹ̀ kankan mí ni pé ọmọ ọmọ sọ ni. Ẹ tó gbọ́ síwájú dídí ẹ̀ sí.
Àkọ́kọ́ ìbí mùsùlùmí ní jẹ́ Abdulwasi, Abdulwasi ló kọ́ rẹ̀ ń jẹ́. Taba faraya láàrin yìí nísìnyí àti ta ẹ̀rẹ̀ bá Islam. Taba bínú sọ báyìí kílẹ̀ tá a lọ lé àti ta ẹ̀rẹ̀ bá Islam. Tọ́lá àwọn afa kan sọ pé ó yẹ kó bínú kó mẹ́wọ̀n ni. Wọ́n sì lè bínú kó mẹ́wọ̀n. Tó wọ́n sì lè bínú kó mẹ́wọ̀n àbí ń sọ̀rọ̀ burúkú sí lódì lódì padà. Ó ti ta ẹ̀rẹ̀ bá Islam torí Abdulwasi ní lákọ̀ọ́kọ́. Wọ́n sọ àhámù àhámù ní pé ìbùsọ̀ pé la ilaha illallah, ó gbà pọ́lọ́wọ́n ọbẹ̀ ọ̀kan ni. Yóò sì gbà ìbí ìyá rẹ̀ gbà. Ìyá rẹ̀ àti bàbá rẹ̀ wọ́n bí sínú Islam ni. Nítorí bẹ́ẹ̀ wọ́n wá ṣe sùúrù fún un. Èyí ò làwọn àfáà kan wá ń bẹ̀ sí níjà ìlú social media tó wá ń wá.
Sẹ́rí tí n bá ní kí n máa play first record yìí lọ, mo máa gba time yẹn lólùfẹ́ mi. Ẹ̀yin Yorùbá náà lè máa ń pa lóye pé ọ̀pọ̀ òkè máa ń kún àpẹẹrẹ, afẹ́fẹ́ òun ló máa ń fẹ́ lọ. Ṣé ẹ rọrọ Alhaji Wasiu Ayinde, ọ̀rọ̀ wọn ti wá ń fẹ́ àmójútó báyìí. Ọlọ́run, ọ̀rọ̀ wọn ti ń fẹ́ àmójútó. Tó bá dẹ̀ ń sọ pé ẹja máa wò, ẹja máa wò, ẹja máa wò tí wọ́n ń ṣe nígbà yẹn náà, ṣé wọn pé nǹkan tí máa ń sọ ni pé lórí ọ̀rọ̀ gbogbo Nàìjíríà náà, ẹja fi wọ́n lẹ̀, ẹja wọn máa ṣe ẹ kíní kan ṣe kíní kan, òun ló bá wa débi tí adé yìí. Tó bá yẹ pé rògbà tí Wasiu Ayinde náà tó ti ń hu àwọn àwàyẹn gbà yẹn, Káti ráwọn èèyàn gbaná ojú ẹ̀, káti ráwọn. Mo mọ̀ pé àwọn èèyàn máa sọ fún wọn náà pé Alhaji Wasiu Ayinde ń tẹ̀ ń ṣe yìí o, ó kù díẹ̀ káàtó, kò dáa o. Wọn ò gbọ́ náà ni. But káwọn èèyàn ti wá gbaná ojú wọn, ó ṣeé ṣe kọ́ máa hùwà débi tí wọ́n hùwà dé yìí. Mo dẹ̀ máa ń sọ fẹ́yìn èèyàn kan pé má ṣe òun náà lògùn má mọ̀, tó o bá ti ṣe, àwọn èèyàn máa mọ̀. Tó àwọn kan sọ wípé ẹ ó sọ̀rọ̀ yẹn ní kọ̀kọ̀ ni. Ó kọ́ dùn mí pé mi ò láǹfààní àti play voice record bàbá wa Akéwùgbà Gold. Àwọn tiẹ̀ analyse ẹ̀ pé ìkọ̀kọ̀ ni Wasiu Ayinde ti sọ̀rọ̀ yẹn, kò yẹ kó dé gbangba. Ẹ jọ nítorí ìtọ́lọ́hún, sọ̀rọ̀ tó sọ ní kọ̀kọ̀ tó ò bá record ẹ̀ àbí táwọn èèyàn ò bá record ẹ̀, báwo ló yẹ fẹ́ dé gbangba? Èmi fọwọ́ sí pé ó mọ̀ọ́mọ̀ record ẹ̀, ó dẹ̀ mọ̀ọ́mọ̀ send ẹ̀ síta ni, bó ṣe ṣe ti bàbá Bọ́lá Ahmed Tinubu. Kò sẹ́ni tó lè record ẹ̀ secretly tó bá wá jù síta. Tẹ́ni yẹn bá jù síta tí ò ń ṣe pé ìmọ̀ tiẹ̀ ni, ẹni yẹn ti rugi oyin. But nǹkan tó mọ̀ sí ni ẹ rí pé kò deny yẹn nígbà tó ní kó wá bá a bẹ́bẹ̀bẹ̀, kò deny. Torí bàbá Akéwùgbà Gold, wọ́n package, wọ́n fẹ́ jẹ́jẹ́ kọ́ yẹn sá lọ ní tùbínùbí. Àwọn náà sọ pé ó dùn wọn o, wọ́n ló dùn àwọn, wọ́n lọ́rọ̀ burúkú lọ yẹn pé ó dùn àwọn, but àwọn fi ìmọ̀nì wọ́n fi ń gbé. But bàbá wọ́n ní sàkàtàpàrà báyìí là ń sítọ́, ìtọ́ tó bá ti yí láyé jù, ó ti di kẹlẹ̀bẹ̀ nìyẹn. Ẹ sọ pàtó pé ohun tí Wasiu Ayinde ṣe kò dáa, kò dáa, olórúkọ méjì, kò dáa ló ń jẹ́, kò dáa, kò lórúkọ méjì, kò dáa ló ń jẹ́. Bàbá wa Akéwùgbà Gold, mo mọ̀ wípé ẹ̀ ń try láti package ọ̀rọ̀ yẹn kó má tún lọ escalate sí. Ó ti escalate already, ó ti bomb already, ó ti scatter already. Ẹ sọ bó bá ṣe yẹ kí ẹ sọ, ẹ jẹ́ kó yá Àyìndé wípé ohun tó ṣe yẹn ó kù, kò dáa, kò dáa, lórúkọ méjì, kò dáa náà ló ń jẹ́. Níwọ̀n bá àgbàtẹ́ ti lè confirm ẹ̀ pé ó dùn ẹ̀yin náà, ọ̀rọ̀ burúkú ni, ó dùn yín gan, but ẹ fẹ́ máa fi ìmọ̀ ní àlùkùrán ẹ fẹ́ máa fi gbé. Bàbá, ẹ yọ yẹn kúrò, ẹ tutọ́ sí lójú, ẹ jẹ́ kó mọ̀ pé nǹkan tó ṣe ò dáa. Ẹ̀yin olùfẹ́ mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi share fídíò yìí, ó wà most important. Ẹ bá mi share fídíò yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ dẹ̀ ti subscribe, ẹ subscribe sílẹ̀ ilé Global TV kí gbogbo àjọ máa jẹ ìgbádùn ètò yìí. Lórí ọ̀rọ̀ Wasiu Ayinde, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó, nǹkan kì í ṣẹ̀ṣẹ̀ ràgó. Àwọn èèyàn ti sọ̀rọ̀ gan o, nǹkan kì í sí ẹsẹ̀ ràgó. Mo gbàládùá, Alhaji Wasiu Ayinde, ẹ̀ ní lọlẹ̀ o, ẹ̀ ní lọlẹ̀ o, ẹ̀ ní lọlẹ̀ o. Ẹ lọ ṣe àtúnṣe o. Wọ́n ní tí bàtà bá ti ń ró pọnlápọnlá jù, ó ṣètò àti fẹ́ ya nìyẹn o. Ẹ̀ ní lọlẹ̀ o, ẹ̀ ní lọlẹ̀ o, ẹ̀ ní fẹnukọ o, ẹ̀ ní ta àgbàmọ́lẹ̀ o. Àwọn tẹ́ ń sọ̀rọ̀ sí yìí, ó ti ń kọjá bẹ́ẹ̀ o. Ẹ̀yin àáfàá náà, ẹ̀yin àáfàá náà, ẹ kóra yín níjànú, ẹ kóra yín níjànú. Èní tètè jì sọ́fìn, ọ̀la tètè jì sọ́fìn, ọ̀túnla tètè jì sọ́fìn. Ẹ jọ, ṣé tètè nìkan ló wà lọ́fìn ni? Ẹ̀yin àáfàá yìí náà ni, ẹ̀yin la máa bá ní ọ̀dọ̀ wọn ẹlẹ́bọ tẹ́ ń bú wọn, ẹ̀yin kan náà la máa bá lọ́dọ̀ wọn oníṣègùn tẹ́ ń bú wọn, ẹ̀yin kan náà la máa bá lọ́dọ̀ wọn Kìrìsìtẹ́nì tí ẹ̀ ń bú wọn, ẹ̀yin kan náà ni Wasiu Ayinde tó fi ń wọlé yìí sìn. Ṣẹ́yìn nìkan ni? Ṣẹ́yìn nìkan ni? Mo mọ̀ pé àwọn Kìrìsìtẹ́nì máa wà ńbẹ̀ náà, ṣó bú àwọn Kìrìsìtẹ́nì? Ẹ jọ, ṣẹ́yìn nìkan ni? Ó yẹ kẹ́yìn gan wá tún association àwọn àfà, ó yẹ kẹ́ wá tún tò báyìí. Àpọ́nlé ẹ̀yin àfà ó ti wá ń lọ báyìí. Aṣọ àbùkù yín, in fact, wọ́n kàn ń fàbùkù kàn yín left and right ni, wọ́n ń fàbùkù kàn yín left and right. Ah, ó tó gẹ́, ó tó gẹ́. Wọ́n lálùbàtà kan kì í darin, ó tó gẹ́. Ẹ̀yin àfà, ẹ pààrọ̀ onú yín, kẹ́ ẹ pọ̀dọ̀ fi nu yín, ẹ tún Islam ṣe káwọn èèyàn yé yẹ̀yẹ́ yín mọ́. Ẹ tún Islam ṣe, ó ti ń get worse báyìí sìn, everybody kàn yẹ̀yẹ́ yín ni. Ẹ wò, èmi ò ní sọ jù báyìí lọ lórí ọ̀rọ̀ King Wasiu Ayinde àtàwọn àfà. Ẹ lólùfẹ́ mi, tí n bá tún rí any information tí mo rí pé ó máa tún wúlò fún ẹ̀yin lólùfẹ́ mi, máa tún wá mú fún yín. Ẹ jọ, ẹ bá mi share fídíò yìí, kẹ́dẹ̀ bá mi subscribe sílẹ̀ ilẹ̀ Global TV. Ire o, mo tún padà bọ̀.